Ẹbí tó ń dúró tì ní, ẹbí tí kì í kọ̀ni, nígbà ìdùnnú, nígbà ìpọ́njú, nígbà ìlera, nígbà àìlera, ẹbí tó ń dúró tì ní. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ rèé o. Ẹbí aláyọ̀ ló wọlé dé. Ẹbí aláyọ̀ rèé o.
Ẹbí Aláyọ̀ lètò, ètò lẹ́bí aláyọ̀. Mo kí yín káàbọ̀ sí àkọ́tún ètò yín, ètò wa, Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lètò. Mo lérò pé àlàáfíà ni mo bá gbogbo àwọn olùfẹ́ ètò yìí, torí àlàáfíà gangan lèmi wà. Mo dúró déédéé nítorí pé kí náà, nítorí pé Ọlọ́run tì mí lẹ́yìn ni. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba tó mú kó ṣeé ṣe ká tún wá sórí ètò lónìí. Mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń fi ìwé ṣọwọ́ ránṣẹ́ sí wa, torí pé ẹ̀yin náà lè rí wa wò. Ọlábísí Ọ̀ṣùnkúnlé lórúkọ mi, mi ò tí ì yí padà. Bí mo ṣe máa ń sọ, mo ní láṣẹ Olúwa, mi ò ní yí padà láéláé. Mo lérò ètò lónìí a jọ gbádùn ara wa. Ṣé àwọn pé gbogbo nǹkan tá a jọ máa ń sọ yẹn, ah, ẹ kú ìfẹ́, ẹ kú ìfẹ́, ẹ jẹ́ máa kí yín bẹ́ẹ̀ yẹn ní tọ̀tún tòsì, ẹ kú ìfẹ́ tẹ̀ ní sí wa àti ìfẹ́ tẹ̀ fi hàn sí tó yìí pẹ̀lú gbogbo nǹkan tẹ̀ ń bá wa sọ lórí aago ni àti lórí email àti lórí Facebook wa. Mo ní kí la fẹ́ sọ lónìí, torí pé gbogbo abala mi pé digbí. Ó náà ni pé kí ni ká tiẹ̀ pé bóyá wọ́n tiẹ̀ ti ń dá iléeṣẹ́ sílẹ̀ ni àbọ̀n ti fún lórúkọ mi. Láyé àtijọ́ wọ́n mọ̀ sí alárinà, ṣùgbọ́n nǹkan táwa fẹ́ sọ lónìí lórí ẹ̀ náà ni matchmaking. Tó bá yẹ pé orúkọ tẹ́ fún nìyẹn, àwọn míì ń dá iléeṣẹ́ sílẹ̀ tí wọ́n á wò pé from kinní kan, are you 30, are you tall, are you 5.6 feet? Ẹ ti mọ orúkọ bẹ́ẹ̀ yẹn, ẹ gba fọ́ọ̀mù débi pé àwọn iléeṣẹ́ yìí ti ń gbòòrò. Ṣé nǹkan tó tiẹ̀ dá ni? Nǹkan tá fẹ́ máa yànnàná lórí ètò lónìí nìyẹn pẹ̀lú ẹbí Adédìní. Ẹ má lọ síbi kankan, ètò yín ṣì ń tẹ̀síwájú. Mo kí ń káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ẹbí Aláyọ̀, ní abala tí mo ti ń gbàlejò lẹ́ẹ̀kan sí pẹ̀lú ẹbí Adédìní lórí ètò. Wọ́n ti ṣègbéyàwó ti lé 25 ọdún, ṣó ti yẹ yín bẹ́ẹ̀, 25 years, ṣe pọ́nà ti nà. Ọlọ́run ti fi àwọn alálùbáríkà ta ìgbéyàwó náà lọ́rẹ. Ẹ bá mi kí àwọn aráalé.
Ẹ kú déédéé ìwòyí o, gbogbo ará ilé.
A kí yín pé ṣé àlàáfíà lẹ wà o.
Mo lérò pé àwọn aráalé ẹ ti rójú wọn báyìí. Kí ni nǹkan tá a tiẹ̀ fẹ́ sọ lórí ètò lónìí? Nǹkan tá a fẹ́ sọ ni, ẹ jẹ́ kí n sọ òyìnbó ẹ̀ kó lè tètè yé àwọn aráalé. Ó ní nǹkan tí àwọn olóyìnbó ń pè ní matchmaking. Bẹ́ẹ̀ ni, àti ráwọn tó yẹ pé wọ́n ti ní ilé iṣẹ́ ẹ̀ gan. Ṣe rí pé ayé ti di ayé 21st century, wọ́n ti ní ilé iṣẹ́ bóyá bá ṣe ń connect eléyìí mọ́ra wọn, tá a ṣe ń wò pé ìwọ ṣó ń wọkọ̀ àbó ń wáyàwó. Nǹkan tá a fẹ́ sọ ní pàtó náà nìyẹn. Á máa wo àwọn àǹfààní tó wà ńbẹ̀ àtàwọn ewu tó wà ńbẹ̀. Ṣùgbọ́n ká tó lọ sórí ìyẹn náà, mo fẹ́ béèrè lọ́wọ́ mummy wa pé báwo lẹ ṣe pàdé, ibo lẹ ti pàdé, ọdún wo lẹ pàdé, kí lẹ lè rántí pẹ̀lú pàdé yín gan-an? Ẹ bá mi sọ fáwọn aráalé.
Ah, ó ti tó 20 ọdún ó lé ọdún mélòó sẹ́yìn tá a ti pàdé. Ní ìgbà yẹn mo wà nílé ìwé tá à ń pè ní School of Nursing. Àwọn máa ń wá láti wá wàásù fún wa ní school ńgbà yẹn, ibẹ̀ láti kọ́kọ́ pàdé. Ṣùgbọ́n mo darapọ̀ mọ́ àwọn Kìrìsìtẹ́nì kan tó jẹ́ wípé mo máa ń lọ síbẹ̀ fún ìdánilẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run nílùú Modákẹ́kẹ́. Ìgbà tí mo tún débẹ̀, mo tún bá wọn pàdé torí àwọn àti ìránṣẹ́ Ọlọ́run tó wà ńbẹ̀, wọ́n jọ máa ń ṣiṣẹ́ pọ̀ ní. Ṣùgbọ́n èmi ti wà pẹ̀lú ministry yẹn, ilé iṣẹ́ ìránṣẹ́ yẹn tẹ́lẹ̀, tó jẹ́ pé tán bá ti ní program, wọ́n á invite wa látòṣogbo. Ìgbà yẹn mo wà lóṣogbo, so a máa ń lọ sílé Ifẹ̀ fún program. Ibẹ̀ ni mo tún ti bá wọn pàdé ńgbà yẹn. Ṣùgbọ́n kò tiẹ̀ sí nǹkan kan tó jọ ọ̀rọ̀ ìgbéyàwó, ọ̀rọ̀ ìgbàlà òun nìkan náà ni à ń sọ ńgbà yẹn. Ṣùgbọ́n ọdún ti lọ sẹ́yìn sí kó tó wá di wípé ọ̀rọ̀ ìgbéyàwó tiẹ̀ jẹyọ.
Mo lérò pé àwọn aráalé wọn rí ẹ̀kọ́ kọ̀ọ̀kan ń bẹ̀ ṣẹ́ni wọ́n lé lẹ́yìn ọdún, wọ́n ti mọra wọn tẹ́lẹ̀ o. Ṣùgbọ́n ẹ̀yìn ẹlòmíì àti wò pé ah, ó ti lọ, ó ti lọ, ọmọ secondary school bó la ti fẹ́ pàdé, tó yẹ pé àti jáde léèwé gíga ẹnìyẹn náà láti wá bá pàdé. Mo fẹ́ kí daddy mi bá mi sọ fáwọn aráalé pé kí lẹ lè rántí pẹ̀lú pàdé yìí.
Mo kàn mọ̀ pé Ọlọ́run ló ṣètò rẹ̀. Gẹ́gẹ́ bí ìyàwó mi ti sọ, àkọ́kọ́ kan wọ́n wà ní School of Nursing, èmi máa ń lọ síbẹ̀. Wọ́n máa ń pè wá pé ká wá ṣe iṣẹ́ ìránṣẹ́ nípa ká wàásù. Gbogbo àkókò yẹn kò tiẹ̀ sí lọ́kàn. Gbogbo tó wà lọ́kàn wa ńgbà yẹn ni pé bá ṣe wọ ìjọba ọ̀run lẹ́yìn ayé yìí. Ọ̀tìgbà tí ó wá yá, a pàdé ní inú Ministry kan tí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà ńbẹ̀ tí a jọ ń ṣiṣẹ́ papọ̀. So gbogbo ìgbà yẹn náà kò tiẹ̀ sí ọkàn yẹn ńbẹ̀. Àfìgbà tí ó wá yá tí Ọlọ́run kan wá, ọdún tí lọ, Ọlọ́run wá bá mi sọ̀rọ̀ pé ìyàwó ẹ̀ lẹ́nu yìí máa jẹ́. A sì láti gbàdúrà dáadáa. Ọ̀gbẹ́ mo fẹ́ gbàdúrà tọdún kan gan kó tó di pé wọ́n sọ pé yes. Kó tó di pé wọ́n sọ pé yes, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ́ fún mi. Ṣe wọn láwọn fẹ́ gbàdúrà ó tọdún kan. Ẹ jọ̀ọ́, jẹ́ ká mú ẹ̀kọ́ kan tàbí méjì tó wà ń bẹ́ẹ̀ lò. Mo fẹ́ máa bèrè lọ́wọ́ mummy wa pé ìgbéyàwó Èjìgbò àti Ifẹ̀, ṣàtẹ̀lé nǹkan tó takò bóyá láàrin ọ̀rẹ́ àbí láàrin ẹbí àbí láàrin ẹ̀mọ àwọn nọ́ọ̀sì ń gbà yẹn, bóyá dókítà lọ́kàn yín tiẹ̀ wà pé ẹni tí máa fẹ́ ni, ṣé a rí nǹkan tó tiẹ̀ takò?
Ah, kò sí ná, torí pé nínú ìdílé mi wọ́n ti mọ̀ pé mo ti di àtúnbí. Mo ti jẹ́ kó yé wọn wípé ẹnikẹ́ni lọ́lọ́run lè yàn. Àwọn gan-an, ìgbà tó tiẹ̀ ń tó àsìkò tó yẹ kí n ṣègbéyàwó, wọ́n ti ń sọ pé tá a wá lẹ́ni tó fẹ́ fẹ́, sọ fún wa, àwọn àbúrò rẹ tiẹ̀ tí wọ́n ti ń lọ́kọ. Kí ni mo ní? Èmi gbọ́dọ̀ gbàdúrà dáadáa kí n mọ ìfẹ́ Ọlọ́run fún ayé mi. Ó kàn jẹ́ pé ìyá ìyá mi ń gbà yẹn ló ní, "Ah, ṣé Èjìgbò wa jìnnà sílé Ifẹ̀ bí?" Ó ní ṣùgbọ́n tó bá jẹ́ pé ìfẹ́ Ọlọ́run ni, torí pé ìdílé Kìrìsìtẹ́nì náà ni mo ti wá. Ó ní tó bá jẹ́ pé ìfẹ́ Ọlọ́run, ṣùgbọ́n òun kàn wò pé ó jìnnà díẹ̀, ṣùgbọ́n torí pé mo jẹ́ àtúnbí tán sì ti mọ̀ wípé àtúnbí ni mí, kò sí nǹkan kan tán lè ṣe sí i. Though àwọn lè ní nǹkan tí wọ́n ní lọ́kàn, ṣùgbọ́n gbà tán ti mọ̀ pé eléyìí kò ní gbà, wọ́n ti mẹ́ni tí mo jẹ́ láti ilẹ̀, so kò sẹ́ni tó takò.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ́ fún mi yẹn. Mo lérò pé a ti gbọ́ nǹkan tí wọ́n sọ. Àwa ta ti rò pé ṣé wọn mọ ọmọ wa lọ báyìí dò látún máa rí àwọn bá ti mọ́ ọmọ yín lọ nìyẹn, wò ó ti lọ tán nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí ọlọ́mọ ẹ̀ka torí ẹ̀ka wò pé rárá, ẹni lè fẹ́ra yín. Ẹ ní kọ́mọ gbogbo, ẹ jẹ́ ká lọ sórí nǹkan tá a fẹ́ sọ lónìí. Wọ́n fẹ́ máa béèrè lọ́wọ́ daddy pé bí ìgbéyàwó ṣe wà àti pé bí ọ̀rọ̀ ìgbéyàwó ṣe rí tó jẹ́ ẹlẹgẹ́, torí a ti wò pé ẹlòmíì tó yẹ pé wọ́n ti lówó, owó lẹlòmíì dúró de, kẹlòmíì kọ́lé ló dúró de, kẹlòmíì ra mọ́tò ló ń dúró de. Ṣùgbọ́n tàbá tiẹ̀ wá gbogbo yẹn, kí ni àtẹ̀yìn tiẹ̀ kọ́ sí pé ń ṣe la wá dá nǹkan kalẹ̀ pé ń táwa ń ṣe níṣẹ́ wa lélẹ̀, ká gbá ilé papọ̀, ilé tó ti ń wọkọ̀ fún bí ọdún mélòó, ilé tó ń wáyà fún bí ọdún mélòó, yá ẹ papọ̀, kí ni àtẹ̀yìn tiẹ̀ kọ́ sí lọ?
Ah, ohun tẹ́mi mọ̀ nípa ti ìgbéyàwó, gẹ́gẹ́ tẹ́mi bá bí mo ṣe ní òye ẹ̀, òun náà ni wípé Ọlọ́run ni ẹlẹ́dàá ètò ìgbéyàwó láyé. Ń gbọ́ kọ́kọ́ dá Ádámù, ó wò pé àmọ́ iye ọdún tádámù ti lò ní ọgbà Ídẹ́nì kó tó dọlọ́pọ̀ Ọlọ́run wá wò pé ó yẹ kí ó ní olùrànlọ́wọ́, ó yẹ kó lẹ́nìkan tó jẹ́ pé wọ́n á jọ máa wọlé wọ̀de nínú ẹ̀, ọmọ á máa jáde gbogbo ẹ̀. Mo rí pé Ọlọ́run ló ń ṣètò ìgbéyàwó ní inú sínú ayé. Bó tiẹ̀ jẹ́ pé ayé tí ó ti da nǹkan míì lónìí, tó jẹ́ pé gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè olótú, ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe pé ó dáa ilé wa bá ilé bíi matchmaking, ṣùgbọ́n èmi gbàgbọ́ pé Ọlọ́run ló máa ń fàyàn papọ̀. Bọ́lọ́run bá bá ẹnìkan sọ̀rọ̀, tẹ́nìyẹn sì ń gbàdúrà pé ó bá mi sọ̀rọ̀, lọ bá bóyá ọkùnrin lọ́lọ́run bá sọ̀rọ̀, ọkùnrin náà ló máa ń kọ́kọ́ jẹ́ náà, lọ bá ẹni yìí, á máa gbàdúrà kó tó di pé ẹni tó lọ bá yẹn náà máa wà convinced. Because irú ìgbà tèmi, nígbà tó Ọlọ́run bá mi sọ̀rọ̀, tí mo dẹ̀ lọ bá, tí mo wá bá ìyàwó mi pé ó dà báyìí ni nígbà yẹn, ó sì jẹ́ sí so kò kọ́kọ́ gbà, ó ní kí n fún láàyè kó ń gbàdúrà. Gẹ́gẹ́ bí mo sì sọ lẹ́ẹ̀kan, ó fẹ́ tọ́dún kan kó tó sọ pé òun ti wá wà convinced. So lẹ́yìn gbogbo àwọn bíi matchmaking yẹn kì í ṣe ìfẹ́ Ọlọ́run. Ọdún gbogbo àwọn ẹlòmíì máa ń wò pé mo ti dúró pẹ́ náà, ẹni tó bá ṣàtìyàn fún mi, ṣùgbọ́n ṣé tolúwa ni? Ṣé tolúwa ni? Tó bá jẹ́ tolúwa ni, àwọn challenges máa ń pọ̀ téèyàn máa ń fẹ́, ṣùgbọ́n tó bá jẹ́ tolúwa ni, Ọlọ́run ara. But tí o bá ṣe tolúwa, bí wàhálà bá dé, ẹ̀rí pé ìgbà yẹn náà máa túká, torí pé kì í ṣe látọ̀dọ̀ Ọlọ́run wa.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ́ fún mi, ṣùgbọ́n mo fẹ́ bi mummy wa lérò mi gẹ́gẹ́ bí obìnrin. Mo fẹ́ takò nǹkan tí daddy sọ yẹn ní àgbọ̀n kan ní àdé. Ó ní pé ṣé gbogbo èèyàn ni wípé o gbọ́dọ̀ gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, o gbọ́dọ̀ lálàá, ẹ bá mi fìyẹn ṣe ní. Ẹlẹ́ẹ̀kejì ni pé àti ráwọn tó yẹ pé láti ibi àwọn bí àwọn tó ń wò pé ká papọ̀, àwọn pásítọ̀ náà ń ṣe o, àwọn àfáà náà ń ṣe o, wọ́n ṣe pé àwọn tó kàn dá ilé iṣẹ́ sílẹ̀ nìkan wípé ó yá, ẹni yìí kò ti ṣe kínní, ọmọ mi kan dẹ̀ wà, ó ní wà, bóyá wọ́n dẹ̀ lè fẹ́ra wọn.
Ṣé gbogbo àwọn tó ṣègbéyàwó látàrí irú nǹkan báyìí ni wọ́n gbádùn ìgbéyàwó wọn, àbí la lè sọ pé kò ń ṣe ìfẹ́ Ọlọ́run?
Ah, rárá, n tó ṣẹlẹ̀ ni wípé torí pàwá jẹ́ onígbàgbọ́ la fi sọ eléyìí. Torí àwọn míì wà tó jẹ́ pé wọn ò gbàgbọ́ rárá, tá àti ẹ̀ mọ̀ Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn, tó sì jẹ́ wípé bóyá ìdílé ló wò pé inú ìdílé tó dáa ní, táwọn bá fẹ́ aya níbẹ̀ tàbí ọkọ níbẹ̀ yóò dára fáwọn, torí pé nǹkan tó ń dáa ló ń ṣẹlẹ̀. Irú ẹ̀ ń ṣẹlẹ̀ tó sì jẹ́ pé wọ́n sì wà pọ̀ títí dòní tí ò sì sí ìyọnu. Tó jẹ́ pé ṣùgbọ́n torí pé à ń kàn fi ìhà tónígbàgbọ́ wò ni pé ká jẹ́ pé ọmọ Ọlọ́run lèèyàn lótìtọ́ tó ti di àtúnbí, ó yẹ kó gbàdúrà kó mọ ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Àwọn míì wà tán mọ Jésù tán sì papọ̀ tán sì dúró ṣinṣin títí di òní. A mọ̀ wípé bóyá ìfẹ́ Ọlọ́run fún ayé wọn náà ni ó jẹ́.
Ẹ jẹ́ kí n tó bi daddy mi, mo tún fẹ́ lu daddy mi lẹ́nu gbọ́rọ̀, mo tún fẹ́ lu yín lẹ́nu gbọ́rọ̀ lẹ́ẹ̀kan sí. Kí ni nǹkan tí mo fẹ́ béèrè? Àwọn tó wá gbé ilé iṣẹ́ ìkalẹ̀ àbí wọ́n ń gbé ilé iṣẹ́ ìránṣẹ́ ìkalẹ̀ pé n táwa ń ṣe nìyẹn tán lọ́lọ́run ló fi rán wọn, kí la lè rí sọ sí yẹn tó yẹ pé látàrí ẹ̀ náà matchmaking náà ni nǹkan tá a lè pè, kí lẹ lè rí sọ sí yẹn sà?
N tẹ́mi lè rí sọ sí ni pé pẹ̀lú ìrírí nípa pé èèyàn Ọlọ́run fúnyàn lórí ọ̀fẹ́ láti bá a rìn, mo rí pé ó kúkú dáa kéèyàn gbọ́ látẹnu Ọlọ́run, kọ́lọ́run ó darí èèyàn. Ẹ ẹ n tí ẹ béèrè olóòtú, ṣe rò pé àwọn èèyàn ti ń ṣe báyìí lórí Facebook? Tó yẹ pé bó bá ti rẹ́ nìkan báyìí, bó bá ti wo Facebook rárá, ẹ mo nídìí olùfẹ́ o, mo ní kò ń bára mu, kò ń work, ìjà náà máa fi túká. In fact, ìkan tí àwọn cases kọ̀ọ̀kan ti wà gẹ́gẹ́ bí àlùfáà téèyàn ti là kọjá, tó jẹ́ pé orí Facebook náà ti ríra wọn, ṣùgbọ́n wọ́n kàn ń dúpọ̀ ara wọn ni. Ó tún wá àwa náà lọ́lọ́run tó wá ń lò láti settle ẹ̀ láti tí mo fẹ́ mú jáde òun náà ni wípé ó dára kó jẹ́ pé Ọlọ́run ló darí èèyàn. Ẹlẹ́dàá ni òun ló dá wa. Ó bá ti dá wa lọ́kùnrin, ó ti mọ ìyàwó tá a fẹ́ lọ́jọ́ ọ̀la, ṣùgbọ́n èèyàn náà bá Olúwa rìn. Ẹni bá ń fẹ́ dáadáa, bọ́mọ bá fẹ́ dáadáa látọ̀dọ̀ òbí, ọmọ ìyá gbọ́ràn sóbì lẹ́nu. Now lọ ṣe léyìí, ó ti ṣe. In fact, káàtì ẹ̀ tó sọ pé kó lọ ṣe léyìí gan, òun gan ti máa ń tó yẹ kó ṣe. Tó bá wá bá bàbá àti màmá, nǹkan tí mo máa ní ìdì màmí, nǹkan tí mo kíá náà máa fún pẹ̀lú. Bẹ́ẹ̀ náà ni àwa náà, tá a bá bá Ọlọ́run rìn, tá a bá Olúwa rìn, á ṣàánú wa, á darí wa. Ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé òwe ló wà. Ó ní gbẹ́kẹ̀rẹ́ lé Ọlọ́run, fi àyà rẹ fún, fi gbogbo ọkàn rẹ fún, ó ní yóò tọ́ ìpàṣẹ ọ̀nà rẹ. Àwọn tó ń ṣe matchmaking lẹ́yìn lóòtítọ́, wọ́n gbà á gẹ́gẹ́ bí iṣẹ́, ṣùgbọ́n ìbá dára torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́yìn ìgbẹ́ ẹ̀yìn gbogbo nǹkan tó ń ṣe yẹn gan kì í last náà, kì í dúró pẹ́. Torí ìgbà àjà bá dé, tí ìṣòro bá dé, a ní ṣe bí lágbájá náà ló, tí ìbá ṣe pé nǹkan máa sọ nìyẹn o, nǹkan tàbí nǹkan tí ìbá ṣe pé wọ́n ní kí n fẹ́ ọ, tí ìbá ṣe pé wọ́n wá mi rí fún ọ. Bọ̀ tó bá jẹ́ Olúwa ni, bó kò ní jẹ́ kí ìbá ṣe pé wọ́n á jọ faradà lóòótọ́ o àti lódodo o. Tolúwa náà èèyàn máa ń la nǹkan kọjá o, ṣùgbọ́n èèyàn ní ọkàn pé, "Ah, ah, bàbá yìí wà lẹ́yìn mi, ẹlẹ́dẹ̀ẹ́ tó ní kí n wọnú ìgbéyàwó wà lẹ́yìn mi, àìtí ìrọ́mọ bí ni o, Olúwa wà ńbẹ̀, wọ́n á bímọ, kán tẹ̀síwájú, kán má dára wọn. Ẹ àìtí ìlówó lọ ni, ah, ah, sílvà àti góòlù, gbogbo nǹkan ọwọ́ Ọlọ́run ló wà, á pèsè ẹ̀ tó bá yá, á ṣàánú tó bá yá, aláàánú ni. Ògo ni fọ́lọ́run.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Mo lérò pé àwọn aráalé ti rí ẹ̀kọ́ kan tàbí méjì kan. Tí a bá ṣẹ̀ṣẹ̀ ń tọ́ móhùnmáwòrán yẹn, bí tí mo ti ń bá sọ̀rọ̀ látara náà ní ẹbí Adédìní. Mo fẹ́ máa bèèrè lọ́wọ́ mummy wa pé ṣe àwọn pé àwọn míì ọ̀rọ̀ wọn jọmọ. Ẹ̀yin gan ti wò pé ah, tá a bá ti wò pé ẹni tí fẹ́ lélẹ̀ kó tiẹ̀ lè tẹ̀ hàn lọ́kùnrin, ṣùgbọ́n ọkùnrin gan sìn wọ́n ti gbogbo àwọn àbúrò ẹ̀ ló ti ṣe ìyàwó. Ẹ̀yin tí mò ń béèrè ní pàtó ni pé kí lẹ rò pé irú àwọn báyìí lè ṣe? Ẹ tún wá bá mi da ilé papọ̀ mọ́. Àǹfààní àti ewu wo lẹ rò pé ó wà nínú matchmaking wọn?
Kí n tó ṣẹlẹ̀ ni pé bí irú ẹni tó ń dúró dolúwa, ó gbọ́dọ̀ máa gbàdúrà ni. Torí tó bá ní kó ń sáré sínú ẹ̀ láti kàn yan ẹni tó wù ú, tí wàhálà bá dé, yóò rí wípé àsìkò tó yẹ kó fi dúró yẹn tí ò dúró, wàhálà náà ló máa jẹ́ lẹ́yìn ọ̀la. Nǹkan tó sì sáré wọ̀, ìgbéyàwó tó sáré wọ̀ torí pé àsìkò ń lọ, àsìkò ń lọ, yóò rí wípé gbogbo rẹ̀ kò já mọ́ nǹkan kan nígbà tó yá. So èmi ìbá rọ̀ ọ́ pé tó bá jẹ́ pé ó ní ilé ìjọsìn kan tó ní adarí níbẹ̀ tó jẹ́ pé èèyàn Ọlọ́run ni, kó fi lọ̀ wọ́n. Bàbá, mo máa ń dúró, ẹ bá mi gbàdúrà.
Ó sì jọ gbàdúrà papọ̀ ní tọ́lọ́run bá sọ fún ìránṣẹ́ Ọlọ́run tàbí òun náà tí ó rí wípé ó wà convince nínú ọkàn rẹ̀, òun náà mo mọ̀ wípé Ọlọ́run lè ṣe. Ìsùúrù náà ló gbà, ṣùgbọ́n kò ní dáa kéèyàn sáré wọ̀ gbéyàwó kó tún sáré jáde. Ó sàn kéèyàn kúkú ní sùúrù kó wọ̀ ọ́, kí ìgbéyàwó yẹn kó tọ́jọ́, kán jọ lora wọn pẹ́, kífẹ́ Ọlọ́run kó ṣẹ nínú ayé wọn, ju wípé then àwọn tó sì ń ṣe matchmaking, àfi tó bá jẹ́ pé ẹni tọ́lọ́run darí, tó jẹ́ pé iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbé fún látọ̀run wá pé ọmọ, mo mọ̀ pé wàhálà ń ṣẹlẹ̀ nínú ayé lórí àwọn tí ń yan ìyàwó, tó bá jẹ́ pé Ọlọ́run fi rán àwọn tó ń darí wípé iṣẹ́ tó ń fẹ́ fún ọ ṣe ní nínú iṣẹ́ ìránṣẹ́ láti match yẹn, bóyá tó bá bá wọn gbàdúrà papọ̀, ntọ́lọ́run bá darí rẹ̀ láti sọ fún wọn láti ṣe, tó sì jẹ́ wípé ìfẹ́ Ọlọ́run ni fún ayé wọn, ó dára. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé àwọn yẹn kì í ṣe pé Ọlọ́run ló fi rán wọn, wọ́n kàn wò pé eléyìí lówó, eléyìí ò lówó, owó máa ń tàn, ọrọ̀ máa ń tán, ṣùgbọ́n ohun tó máa ń last náà ni ìfẹ́ pípé láti ọ̀run wá.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tí ẹ fún mi. Mo lérò pé tí ń fẹ̀mí bá ogun nǹkan tá à ń sọ lọ, ẹ fẹ̀mí ìdè lẹ́yọ kọ̀ọ̀kan. Tó bá jẹ́ pé àwọn tó wò pé ọ̀ tẹ̀jẹ́ tá a bá ti ta fọ́ọ̀mù 500 fún àwọn 30 and above, kìíní kan 40 and above, á ti rówó wa. Ẹ̀jẹ̀ dẹ́ẹ̀dẹ́ o, ẹ̀jẹ̀ á ṣe díẹ̀ díẹ̀, má yẹ ká tira wa. Gbogbo wa tó yẹ pé à ń dúró àwọn ojú Ọlọ́run kọ, Ọlọ́run máa ṣe, wọ́n ti sọ pé Ọlọ́run náà lábẹ́. Mo fẹ́ lọ sórí nǹkan tán ti là kọjá nínú 20 ọdún ó lé 5 wọn. Mo fẹ́ kọ́kọ́ béèrè lọ́wọ́ daddy. Àwọn obìnrin ló máa ń rántí lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n ọkùnrin náà máa ń rántí. Mo fẹ́ béèrè pé kí làwọn nǹkan tẹ́ tiẹ̀ là kọjá gan nínú ìgbéyàwó yín, tẹ́lómi lè máa là kọjá tá lè mú wọn lọ́kàn lé pé à tiwa náà máa níyànjú.
Ah, well, ó pọ̀ náà, ó pọ̀ náà, ṣùgbọ́n nǹkan tí mo kàn rí náà ni pé ọwọ́ ẹ̀ bó bá ti ń yọjú, a máa ń fi sí ọwọ́ Ọlọ́run náà ni. Ẹ jẹ́ ká wo àkọ́kọ́, nígbà tí a ṣe ìgbéyàwó, à ń wá ọmọ, ọmọ ti yẹ kó dé, ọmọ ti dé, á kí ló wá ṣẹlẹ̀, kí ló a ṣàìsàn, bá a ní ká lọ sí hospital ká lọ yẹra wa wò. Ṣùgbọ́n ẹ̀kọ́ kan tí mo wá kọ́ ni pé Ọlọ́run tí ṣe ẹlẹ́dàá, tí jẹ́ Olúwa tí à ń sìn tá ń tẹ̀lé yìí, ó ní àkókò fún ohun gbogbo. Ìgbà tó wá yá gan lọmọ wá dé. Ẹ̀fà ọmọ dé, inú wa dùn, ọmọ kejì dé, ìkẹta dé. Sẹ́mọ̀ mo wá wò pé abẹ́ ìgbà kan ká ní but Ọlọ́run ló yọ sẹ́mọ̀ ní ìgbà àti lólúwa lọ máa gbọ́ ẹ̀tàn, wo bàbá kan wà nínú gbóǹbẹ̀ yẹn ló forí balẹ̀ fún ilé ní kó tọ́lá, gbogbo ohun tó tún tẹ̀yàn tó ń tọ́lá yẹn, a máa banújẹ́, a máa ba gbogbo ẹ̀ jẹ́, inú Ọlọ́run gan ò ní dùn sí. Then ọmọ tá a fẹ́ bí yẹn gan, ṣé ètí Ọlọ́run ni? Tó máa wà useful for Ọlọ́run. So bí ẹ wo bàbá Abraham fún àpẹẹrẹ tó dúró dúró dúró, ìkíní tí mo kọ́ là kọjá tèmi mọ̀ ní pé nígbà tí ó ń gbò ya ọmọdé. Èkejì, ìgbà míì owó lè má sí kó fìrò lọ́wọ́, project lèyìn lèyìn dẹ̀ fẹ́ ṣe tiwa tiẹ̀ sì tún ní ẹ àwa tá ń wàásù tọ́lọ́run gbé wàásù àtúmọ̀dún, but àwa jọ gbàdúrà. Ibi tá a bá ti ń gbàdúrà yìí, Olúwa bá a ṣe, Olúwa bá a ṣe, ó lè jọ́sẹ̀ kan, ó lè jọ́sẹ̀ méjì, ó sì lè jọ́sẹ̀ kan, nǹkan yẹn á dẹ̀ di dédé, ìyanu á ṣẹlẹ̀. Àwa máa ń ṣe TV program kan ní Nàìjíríà gbà yẹn lọ́sùn State, every Sunday ni wọ́n pè ní Hour of Worship. A máa ń ṣe ní Ọ̀ṣun State ńgbà yẹn lọ́sùgbò. Gbogbo owó tá a bá ti ní báyìí, a máa ń kó sí. Ìgbà míì television program máa ní ó ti yá o, owó yín dà, àtúnjọ gbàdúrà, torí pé ó bless ọkàn Ọlọ́run ń supply. Àwọn challenges máa ń dé ńgbà míì tó yẹ pé irú nǹkan bẹ́ẹ̀ bí owó. Ìgbà míì mo rántí náà ńgbà àti ìnílẹ̀ ilé, à ń wò pé ó mọ̀ sí ti akọ́lé, a ti ń bá iṣẹ́ náà bọ̀ náà ti pẹ́, kò sí owó. Agbẹ́kẹ̀lé Olúwa, Ọlọ́run wá ṣe ìyanu kan, a tún wá wá ilẹ̀ fún ìjọ. Ìwọ ní àkódà ká kọ́kọ́ so ilẹ̀, Ọlọ́run wá pèsè ilẹ̀ ilé yẹn, plot méjì ni àti jáyanrìn sí. Ìgbà táwa ń wálé fún ilẹ̀ Olúwa, tá ń wálẹ̀, ìyàwó bá ní à ẹ̀ ṣe já fọlọ́run ní ibi. Èmi náà bá ní à ká kúkú fún yọ̀ǹda gbogbo ẹ̀ fọlọ́ làbá yọ̀ǹda ẹ̀ fún Olúwa. Ọkọ̀ ìjọsìn báyìí sẹ́mọ̀ níbẹ̀ báyìí tó jẹ́ headquarter ní Nàìjíríà lóṣùgbò. Kò pẹ́ náà, ó fẹ́ fúrò díẹ̀, àkókò kan lọ́lọ́run kan pèsè ilẹ̀ ilé. Ẹnìkan ní ẹ̀yin làwọn fẹ́ ta ilẹ̀ fún kọ́mọ́ tó ti ṣẹlẹ̀. Abá ní ara ètùdí ni pé kò tí ì sówó, àwọn challenges ni ẹ o, but nítorí pé Ọlọ́run ti rí n tá a ṣe, wọ́n máa fún yín. Ẹnìyẹn sì dúró dúró ohun tí tá a san owó tán, owó ilẹ̀ tán, ó sì ti fún wa nílẹ̀ yẹn.
Yẹn la kọ́ lọ́lọ́run kọ́lé fún wa sí. Àwọn challenges tó máa ń wà nìyẹn nígbà míì. Àìsàn ńkọ́, mo rántí ọmọ wa lálẹ́ lóru ọjọ́ kan ló sí lára ẹ̀ ń gbóná fún òun láwọn pé kí la fẹ́ ṣe báyìí. Gbogbo àwọn oògùn tí mi mọ̀ nígbà wo jẹ́ mọ̀sán náà ń sọ ẹ lọ ra chloramphenicol, ẹ lọ ra, mo á wò pé ee, but nítorí ìgbàgbọ́ Jésù bá pọ̀ mọ́ ìmọ̀ Olúwa Ọlọ́run ṣe many challenges, ṣùgbọ́n bàbá yìí ó wà lókè, ọba tó dára ni, ó sì ràn wá lọ́wọ́. Báyọ̀ náà bá wà ní ìṣòro bẹ́yẹn náà, kò sí tí Olúwa ò lè ṣe. Ká gbẹ́kẹ̀lé Olúwa. Bí Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run tẹ̀sán bì kan, ó ní bí ẹkún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Èèyàn ti kékeré lóru ronú gbẹ́kẹ̀lé. Bàbá yìí ó sì ti kò dàwárí ẹ̀wò láti 25 years. Mo fi mọ kására sí Ọlọ́run tó ọba tó dáa ni.
Ẹ ṣe gan lọ́pọ̀lọpọ̀ fún ìdá àtẹ fún mi. Nǹkan méjì báyìí látòrí ẹgbẹ́ bí aláyọ̀ kalẹ̀ kẹ́bí wà láyé àtàlàfíà àti kékèdè àrùn kògbóògùn HIV AIDS ń gbólóhùn kan, torí pé mo ti dọ́dọ̀ ìyá wa tó jẹ́ nọ́ọ̀sì, bóyá tán bá tiẹ̀ sọ nípa ìtọ́jú ara, bóyá lè gbogbo àwọn obìnrin àwa tá ti lé lọ́gbọ̀n ọdún bíi pap smear, bíi nǹkan àwọn míì tó tún yára pààyàn ju HIV AIDS tá a fura sí lọ. Wọ́n mi wá bí ẹ bá mi gbà wọ́n mọ̀ràn ní gbólóhùn kan.
Ah, ó ṣe pàtàkì láti máa yẹ àgọ́ ara wa wò lóòrèkóòrè, bó tiẹ̀ ṣe bóyá lẹ́yìn oṣù mẹ́fà mẹ́fà tàbí lẹ́ẹ̀mejì lọ́dún. Ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí àwọn obìnrin. Bí èyí tí olóòtú ti sọ nípa pap smear, bó ṣe ẹ̀ẹ̀kan lọ́dún la tiẹ̀ lọ yẹ ara wa wò, kán bá wa yẹ̀ wò. Ó ṣe pàtàkì kán bá yẹ ilé ọmọ wa wò, torí gbà míì àwọn obìnrin a kì í fura síṣẹ́ mọ̀, kò sẹ́ni tó rìnà rínú àmọ́ tó ń lọ ń bẹ̀. Ṣùgbọ́n torí wípé a ti ń dàgbà, especially tá a bá ti ń dàgbà dé 40 ọdún, 40 years, ó yẹ ká máa ṣe gbogbo àwọn àyẹ̀wò yìí. Àti pé gẹ́gẹ́ bí obìnrin, pàápàá jùlọ ọmú wa, tá a bá ti ń wẹ̀ láràárọ̀, ó yẹ ká máa yẹ̀ wò, ká máa fọwọ́ bá wò bóyá kókó wà ńbẹ̀ tàbí kò sí. Tá a bá sì ti fura wípé a mọ̀ rí kókó kan tó wà ńbẹ̀ tí ò sí ńbẹ̀ tẹ́lẹ̀, ká tètè gba ilé ìtọ́jú lọ, kán bá wa yẹ̀ wò, torí irú ìyẹn kókó báyìí ó máa ń fa nǹkan tán àrùn tó ń pè ní cancer. Ó lè jẹ́ pé kì í ṣe kókó lásán, tó jẹ́ pé kókó tó ń yọ ńbẹ̀, bóyá cancer ni ó dà. Ṣùgbọ́n tá a bá ti tètè ṣe àyẹ̀wò kíá kó tó di wípé ó bẹ̀rẹ̀ sí ní ràn ká gbogbo ara, yóò lè fún wa ní àǹfààní àti ní ẹ̀mí gígùn àti àlàáfíà pípé.
Àmín. Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ yàrá lè mo rò pé ti gbádùn ẹbí Adédìní àti sọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ilé tó jẹ́ lájọ orí ẹ̀. Ẹ ti rí nǹkan tán là kọjá. Ọlọ́run á máa wà náà borí àwọn obìnrin. Ẹ jọ̀ọ́ jẹ́ ká tọ́jú ara wa. Ṣé bẹ́ẹ̀ bá tá a fẹ́ lọ kán lu babaláṣẹ́ ìmọ̀ra yín ni mo fẹ́ gbé daddy wa àti mummy wa yẹ̀wò. Mo fẹ́ mọ bọ́ ṣe mọ́ra wọn tó. Ẹ má lọ síbi kankan, ètò ṣì ń tẹ̀síwájú. Mo kí káàbọ̀ sí abala ṣe mọ̀ra yín pẹ̀lú ẹbí Adédìní lórí ètò yóò tó wa náà ní Ẹbí Aláyọ̀, ibi tèmi ti ń béèrè béèrè gbàǹkangbì márùn-ún láì fàkókò ṣòfò. Mummy wa, lálàkọ́kọ́ mo fẹ́ bi yín pé àdúgbò tẹ́ gbé lẹ́dẹ̀ yẹn, ẹ bá mi kọ sílẹ̀, bóyá daddy àti ẹ̀ ti gbàgbé. Ẹ̀ ilé tó jẹ́ lẹ́ẹ̀kejì ẹ̀sìn fẹ́ kẹ́ bá mi kó oúnjẹ wo ni daddy fẹ́ràn jù, torí pé mo ti dẹ̀ díẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni pé tó máa sọ pé èèyàn ń súnmọ́ èèyàn gẹ́gẹ́ bí ọ̀rẹ́, tá lọ̀rẹ́ tó súnmọ́ ẹ̀yìn tí daddy rò kó súnmọ́ yín? Ẹ má kọrúkọ wọn. Ẹ ti get tí mo sọ yẹn, bóyá kí n sọ pé best friend ti tẹ̀yìn. Ẹ bá mi kọ sílẹ̀, mo ní kí ẹ má sọ síta, ọgbọ́n dáa fẹ́ kó jáǹsà yín. Ẹ bá mi kọ sílẹ̀, ẹ dẹ̀ gbọ́dọ̀ kọrúkọ daddy síbẹ̀. Ẹ bá ti kọrúkọ daddy, ẹ ti ṣì nìyẹn automatically. Eléyìí tó jẹ́ lẹ́ẹ̀kẹrin ni pé colour wo lẹ̀yin fẹ́ràn jù? Colour tẹ̀yin fẹ́ràn jù. Eléyìí tó jẹ́ lẹ́ẹ̀karùn-ún, tẹ́ bá fẹ́ ṣeré lọ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé bó ṣe wà yẹn, tẹ́ fẹ́ sinmi ẹ̀yin àti daddy gẹ́gẹ́ bí ìdílé, ìlú wo lẹ rò pé daddy á fẹ́ kẹ́ lọ? Tẹ́ bá fẹ́ sinmi gẹ́gẹ́ bí ìdílé. Ẹ̀yin ará ilé, ẹ fẹ́ mọ nǹkan tó gbà, ẹ má lọ síbi kankan, ètò ṣì ń tẹ̀síwájú. Mo kí ń káàbọ̀ padà sórí ètò yẹn tó wa náà ní Ẹbí Aláyọ̀. Abaláṣẹ́ múra yín la ṣe wá pẹ̀lú ẹbí Adédìní. Ẹ daddy, mo fẹ́ bi yín ní ìbéèrè márùn kan tí mo béèrè lọ́wọ́ mummy wa. Mo dẹ̀ fẹ́ kẹ́ máa dá mi lóhùn. Ẹ̀yin ṣáà máa sọ answer lásán mo fẹ́. Mo béèrè pé ní ìlú Ẹdẹ tẹ́ kọ́kọ́ gbé yẹn, kí lorúkọ àdúgbò tẹ́ kọ́kọ́ gbé yẹn?
Ẹ wọ́n pè bẹ́ẹ̀ ní Cottage Junction.
Ọ̀ ọdún náà lọ, wọ́n tún rántí. Ẹ̀yin ará ilé, wọ́n kọ́kọ́ tẹ̀jẹ̀ area sí bíbá yìí. Eléyìí fún wọn sí 1/5. Mo bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kejì pé oúnjẹ wo lẹ fẹ́ràn jù?
Ẹ̀wà.
Ẹ̀yin ará ilé, wọ́n kọ beans ẹ̀wà, wọ́n tún kọ́ in bracket fún mi tí wọ́n tún kó òyìnbó ẹ̀ pé kó má rù mí lójú. Ẹlẹ́ẹ̀kẹta, mo béèrè pé ta lọ̀rẹ́ tó súnmọ́ mummy?
Àwọn ọlọ́rẹ̀ẹ́ kankan.
Kò sí, kò sí làwọn náà kọ sí bíbá. Ẹ̀yin ará ilé, ẹ̀yin ẹ má worry. Eléyìí jẹ́ 3/5, ẹ máa fẹ̀mí bá a lọ. Mo béèrè pé colour wo ni mummy fẹ́ràn jù?
Wọ́n Wọ́n like pink.
Ah, ah, ah. Ṣé wọn pé mi ò lè ṣe báyìí fún yín? Mi ò lè parọ́ fún yín. Wọ́n kọ pink sí bíbá yìí. Eléyìí jẹ́ 4 over 5. Eléyìí tó sọ di paríparí, mo ní tẹ bá kàn fẹ́ gbọ̀lídé àbẹ́fẹ́ ṣeré lọ gẹ́gẹ́ bí ìdílé. Yàtọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ní gbogbo orílẹ̀-èdè tó wà lágbàáyé, ibo lẹ máa fẹ́ràn láti sinmi lọ?
South Africa.
Ah, ah, ah. Ẹ má sọ̀rọ̀ kan mọ́, daddy, ẹ má sọ nǹkan kan mọ́. Ah, gbáǹkọ́ gbìmí ni mo pẹ̀lẹ́ tí gba márààrún. Ẹ̀yin ará léṣe rí pé ẹbí Adédìní wọ́n ṣe nǹkan tó wú wa lórí gan. Nǹkan tá à ń sọ lábala yìí náà ni pé ẹ jọ̀ọ́ jẹ́ ká mọ́ra wa. Kò ṣe pé tá a bá ṣẹ̀ṣẹ̀ wá pera wa jókòó pé oúnjẹ wo ló fẹ́. Ibi tá a bá ti ń kọ́ ìṣe àti ìwà wa, òun náà la ṣe mọ́ra wa tí ó fi hàn àwọn ọmọ wa, tí ó jẹ́ kẹ́bí wa wà láyọ̀ àti àlàáfíà. Ẹ ṣe bẹ́ẹ̀ mọ̀ pé bí táwa bá ti wọ̀ báyìí, together forever ni. Bá a ṣe ń dágbére lórí ètò, báwo wà, kí lẹ fẹ́ sọ fún daddy?
Mo fẹ́ kán máa tẹ̀síwájú nínú ìwà wọn tí wọ́n ń hù tẹ́lẹ̀. Pàápàá jùlọ nígbà míì tó jẹ́ pé tá a bá ṣẹra wọn, wọ́n mọ bọ́n ṣe máa ń sọ pé pẹ̀lẹ́ má bínú. Wọ́n bá sì ti ní pẹ̀lẹ́ má bínú, ó ti tán náà nìyẹn. So inú mi dùn sí kán sì máa tẹ̀síwájú. Wọ́n sì jẹ́ ní àdúrà, wọ́n tẹ̀síwájú láti máa gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Daddy wa, kí lẹ fẹ́ sọ fún mummy kẹta mi kò bá ní?
Ohun tí mo fẹ́ sọ fún wọn náà ni pé wọ́n jẹ́ onírẹ̀lẹ̀. Láàárín àwọn obìnrin, mo rí pé ìyàwó tí mo fẹ́, ó jẹ́ onírẹ̀lẹ̀. Wọ́n gbéraga sí mi rí rárá, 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 rárá. Ó sì máa ń wò mí ní, ó mórí mi wú. Èkejì tí mo tún rí pé mo sì fẹ́ kí wọ́n máa tẹ̀síwájú rẹ̀. Èkejì náà ni wípé kò sí àlejò kan tó bá wá bá wa wá, wọ́n á fẹ́ ṣàlejò yẹn, wọ́n á kóyàn mára, inú mi sì máa ń dùn fún yẹn gan. Mo fẹ́ ká máa tẹ̀síwájú.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Ṣe hàn pé ìtọ́kùnrin bá fi sọ pé ẹ máa bọ̀, ìyàwó mi capable, ó jẹ́ nǹkan tó máa ń múnú ọkùnrin dùn lọ́tọ̀ pé ah, ìmọ̀ tó máa ṣe mi mọ̀ bóyá omi tiẹ̀ máa wà ní láti gbé fún wọn. Àwọn àgbàládùra pé ayọ̀ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, ojú rere nídùú gbogbo nǹkan rere tẹ́ bá lérò. A ní kò ní dásẹ̀ nínú ẹbí Adédìní. Ẹ̀yin tèmi, together forever ni mo sọ fún yín pé later àbá ti wọ̀ báyìí, together forever. Ẹ má lọ síbi kankan, ètò yìí ṣe ń tẹ̀síwájú. Mo tún kí n káàbọ̀ padà sórí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Aláyọ̀ lè tètè lẹ́bí Aláyọ̀. Mo rò pé gbádùn ẹbí Adédìní lọ́pọ̀lọpọ̀ torí èmi gbádùn wọn o. Ṣé ẹ ti rí i? Àwọn tó yẹ pé Ọlọ́run kọ́ fún wa pé iṣẹ́ tí mo fi rán ẹ ní o tó máa ṣe rèé o, a sì ń gbọ́. Ṣùgbọ́n àwọn tó bá yẹ pé torí ọ̀nà àti jẹ àti mu ta ti wá wo eléyìí, ẹ̀yin gan ti mọ̀ o. Obìnrin yẹn ti sọ o, ó ti sọ pé bíbá lòun kù sórí àwọn míì tiẹ̀ tún máa ń pè wọ́n fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ẹ tẹ́ ti rí i pé bó ṣe rí nìyẹn, tẹ́ tún wá wò pé ẹ ṣá gba fọ́ọ̀mù 1,000, ẹ gba fọ́ọ̀mù 5,000, owó jẹun, á sanwó ilé, á sanwó school. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé àwọn pé ayé àwọn kan la fi ń ta tẹ́tẹ́ báyìí? Eléyìí ò dẹ̀ ń ṣe nǹkan tó dáa. Ẹ jẹ́ ká ronú wípé tán bá ti lè sọ pé I do báyìí, wọ́n ní títí ikú yóò fi yà wá ni. Ẹ jẹ́ ká rántí pé ètò ìgbé ayé tó lọ títí láéláé ni. Ẹ jẹ́ ká mọ nǹkan tí à ń ṣe, àwa tá sọ pé iṣẹ́ tá à ń ṣe lélẹ̀ àbí nǹkan tá fi ń ṣiṣẹ́ ṣe lélẹ̀ yìí. Torí kí náà? Nítorí pé kẹ́bí aláyọ̀ lè pọ̀ sí jáǹtìrẹrẹ. Ìmọ̀ràn mi lónìí ó lọ sọ́dọ̀ àwa tó yẹ pé bóyá ń ṣe láti ń wojú Ọlọ́run fún ọkọ àbí fún ìyàwó, tọ́jọ́ tí ń lọ lórí wa, táwọn èèyàn wá ń pariwo, kíní kíní kan kò máa dáa, ọmọbìnrin, ilé obìnrin òun pẹ́ ṣù, ìwọ ọkùnrin kó wá kan ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ẹ má yẹ ká torí pé a ti pẹ́ pẹ́ pẹ́, nǹkan táwa lọ sáré sí gan, á tún sáré jáde, á wò pé kí ló dé, èmi tí mo ti dúró ọdún 6, mi bá dẹ̀ dúró ọdún kan sí ẹni yẹn, wọ́n dẹ̀ sọ pé kò pẹ́ ló wá béèrè, ẹni yẹn wá láti ìlú báyìí, ẹni yẹn ń ṣiṣẹ́ báyìí. Kí nìkan tí mò ń sọ? Mo mọ̀ pé kò ń ṣe nǹkan tó rọrùn, mi lè sọ pé ó ṣe mí rí, so mi lè sọ bí màá ṣe sọ, ṣùgbọ́n mo kàn ń rò lérò tèmi ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe dẹ́ẹ̀dẹ́, ẹ má yẹ ká tira wa, torí pé kí náà? Nítorí pé nǹkan tá a fẹ́ lọ wọ nǹkan ayérayé ni, nǹkan títí ikú yóò fi yà wá ni. Eléyìí dẹ̀ ṣe pàtàkì, àti pé ó ṣe pàtàkì sí bá ṣe lo ìgbé ayé wa tó kù gan. Mo rò pé ẹnì kọ́rọ̀ mi dànù. Mo wá gbàládùra pé ẹni bí ọkàn yín gangan lọ́lọ́run máa yàn fún yín. Ẹ̀yin tèmi, ṣe rí i pé ọjọ́ ti lọ lórí ètò, mo ti fẹ́ máa dágbére nìyẹn. Mo tún dá pẹ̀ mi pàtàkì padà sọ́dọ̀ Ọlọ́run ọba wa tó mú kó ṣeé ṣe. Gbogbo ẹni tó yẹ pé ń fi ìyapa sí àwọn tó lárùn kò gbógun HIV AIDS, ìwà burúkú lẹ́ ń wù, ẹ lọ dákẹ́ dúró. Mo rọ̀rọ̀ bí àbí àbí kò ní tán nínú ilé yín. Ọ̀rọ̀ bí àbí kò ní tán nínú ilé tèmi náà. Ọlábísí Ọ̀ṣùnkúnlé ni ó ti dìgbà kan náà kọ́. Ó dàbọ̀.
Ẹbí tó ń dúró tì ní, ẹbí tí kì í kọ̀ni, nígbà ìdùnnú, nígbà ìpọ́njú, nígbà ìlera.